Aláròye máa wí o.
Alátìlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord Moshood Adeoti. Akọ̀wé fúnjọba ìpínlẹ̀ Ọ̀sùn nígbà kan rí, Alhaji Moshood Adeoti, ti sọ pé onírúurú iṣẹ́ ìdàgbàsókè tó ṣeé fojú rí èyí tó wà káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí ló fà á tí òun fi pinnu láti darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord tí Gómìnà Adémọlá Adeleke wà báyìí. Nígbà tó ń kéde fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ níbi ètò kan tó wáyé nílùú Òṣogbo, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 10 oṣù yìí ní Adeoti sọ wípé òun gbé ìgbésẹ̀ náà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìfikùnlukùn ọlọ́jọ́ pípẹ́. Ó ní Gómìnà Adémọlá Adeleke ti ṣe gudugudu méje òun yàyà mẹ́fà nípínlẹ̀ Ọ̀ṣun, eléyìí tí yóò sì mú kí ìpolongo ìbò fún sáà kejì rẹ̀ ó rọrùn púpọ̀. Adeoti, ẹni tó jẹ́ wọléwọ̀de fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, fọwọ́ sọ̀yà wípé kò sí nǹkan kan tó lè dá àtúnyànsípò gómìnà Adeleke dúró lóṣù kẹjọ ọdún yìí. Ní ti agbára ìjọba àpapọ̀, Adeoti ní òun mọ Ààrẹ Tinubu dáadáa, kó lè fi ìtura tirẹ̀ sílẹ̀ nítorí ẹnikẹ́ni. Níwọ̀n ìgbà tí gómìnà Adeleke sì ti jẹ́jẹ̀ẹ́ láti ṣiṣẹ́ fún sáà kejì Tinubu lọ́dún 2027, ààrẹ yóò finú-fíndọ̀ fi ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀ fún un. Gẹ́gẹ́ bó ṣe wí, onírúurú àwọn ẹgbẹ́ òṣèlú ni wọ́n ń gbìyànjú láti fa ojú rẹ̀ mọ́ra ní kété tó kúrò lẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá, ṣùgbọ́n ó ṣàlàyé pé nígbà tí òun àtàwọn èèyàn òun jókòó papọ̀ tí àwọn sì yiri gbogbo wọn wò làwọn rí wípé ẹgbẹ́ Accord táwọn yọ. Adeoti kéde pé òun kò ní nǹkan kan ṣe pẹ̀lú Arẹ́gbẹ́ṣọlá àti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress mọ́, nítorí pé gbogbo wàhálà tí òun ṣe fún wọn, kò sí èrè kankan tí òun mú bọ̀ níbẹ̀. 30 oṣù kọkànlá ọdún 2025 ní Alhaji Moshood Adeoti kọ lẹ́tà sí ẹgbẹ́ ADC pé òun kò ṣe ẹgbẹ́ náà mọ́ nítorí àwọn ìdí kan. Ó sọ ọ́ lọ́jọ́ náà pé òun yóò kéde ẹgbẹ́ òṣèlú tí òun yóò darapọ̀ mọ́ tí àsìkò bá ti tó. Ní báyìí, ọkùnrin náà ti jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú Accord ni òun ń lọ. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.